Ọ̀rọ̀ tòórọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ìpè sí àkíyèsí.
That is, today's message is a message of warning.
Ìpè sí àkíyèsí pàtàkì.
A calling for important warning or notice.
Ìpè sí àkíyèsí pàtàkì.
Important notice.
Ẹ jẹ́ sí Bíbélì wa sí ìwé Oníwàásù.
Let us open our Bible to Ecclesiastes
Orí 12.
chapter 12,
Láti ẹsẹ̀ ìkíní la ó ti ṣiṣẹ́ lóòrọ̀ yìí.
From verse 1.
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni kí n ṣe lóòrọ̀ yìí.
When our daddy was asking God, what can I speak to them this morning?
Kí Lohun tó fi rán mi sí àwọn ènìyàn lóòrọ̀ yìí?
What are those things that you sent me to these people this morning?
Ó Mú mi lọ sínú ìwé Oníwàásù orí 12 yẹn.
Take him to go to the book of Ecclesiastes chapter 12.
Ọ̀rọ̀ kan wà ní ìbẹ̀rẹ̀ rẹ̀ tó jẹ́ pé ohun tí a fi kọ lẹ́tà márùn-ún tó bẹ̀rẹ̀ ó jẹ́ capital letter.
And a word is in the beginning of that verses that what we use to write that word is capital letter.
Lẹ́tà márùn-ún lédè Yorùbá, lẹ́tà mẹ́jọ lédè òyìnbó.
That is five letter in Yoruba version.
Kí wá ní kókó ọ̀rọ̀ náà?
And eight letter. What's going to be the topic of the message?
Rántí ẹlẹ́dàá rẹ.
Remember, remember now thy creator.
Rántí ẹlẹ́dàá rẹ.
Remember your creator.
Ta ni ẹlẹ́dàá wa?
Who is our creator?
Àbí a kàn ṣàdédé wọnú ayé ni?
Coming to this world of is it by accident?
Ọlọ́run ni Olúwa Ọlọ́run ẹlẹ́dàá wa.
God is our creator
Tó dá wa ní àwòrán ara rẹ̀
that created us his own image
àti ní ìrí rẹ̀.
and in his own likeness.
Ọlọ́run dá wa láti wà ní ipò ìṣàkóso
God created us to be in position of control
àti láti jọba lórí ohun gbogbo tó dá.
and to have dominion all over his creature.
Ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀ wọnú ayé tán,
When people now came to this world,
nígbà tí ọ̀pọ̀ wọnú ìtura tán,
when many people go enter into comfort,
wọn ò rántí ẹlẹ́dàá wọn mọ́.
They forgot their creator.
Tí ènìyàn bá wà nínú ìṣòro,
If a man now is in problem,
tàbí ó wà nínú ogun tó le,
as a problem,
ìgbà yẹn lọ̀pọ̀lọpọ̀ máa ń rántí pé Ọlọ́run ṣì wà.
That time some people now remember their creator.
Ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀ wọnú ìtura tán,
When people now enter into comfort, They have forgotten their creator.
wọ́n gbàgbé ẹlẹ́dàá wọn. Ṣé ẹ rántí ẹlẹ́dàá yín?
Did you remember your creator?
Ṣé ẹ rántí Ọlọ́run tó rán yín wá sáyé?
Did you now remember the God that now sent you to this world?
Ọ̀pọ̀ ọmọ la bí lónìí tí ò rántí òbí ẹ̀ mọ́.
There are some children, they give that to them, they do not remember their
Òbí tó bí sáyé tó wà láyé kò rántí ẹ̀ dépò Ọlọ́run tó rán wá sílé ayé.
The parent that's still alive, they do not now remember them, talk less of God that sent them to
Ní mo wí pé ọ̀rọ̀ tòórọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ àkíyèsí, ìpè sí àkíyèsí.
That is why today's message is important notice.
Ẹsẹ̀ ìkíní wípé rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí.
Remember now your creator
Ní ọjọ́ èwe rẹ.
Ní ọjọ́ èwe rẹ.
In the day of your youth,
Nígbà tí ọjọ́ ibi kò tí ì dé.
Ẹ bá mi dúró ní nígbà tí ibi ò tí ì dé.
Before the difficult day come.
Ìgbà tí ibi bá dé bá ọ̀pọ̀lọpọ̀ náà máa ń rántí ẹlẹ́dàá.
When now the problem and now come to some people, that is why they will remember their creator.
Ẹ jọ̀ọ́ sà, èèyàn gbàdúrà kó má bàa gbàdúrà.
That is, people will pray so that they will not pray.
Béèyàn ò bá gbàdúrà, tó bá dà kó tó lóun fẹ́ gbàdúrà, ó lè má ràdúrà gbà.
That if a person do not pray, if it is time that you want to pray, he may not be able to now.
Ọlọ́gbọ́n ènìyàn máa Pọnmi lẹ̀ dòǹgbẹ ní.
Pray that prayer. That a wise man will fetch water before thirsty.
Alágbára tó jẹ́ ọlọ́gbọ́n jagunjagun tó fẹ́ ṣẹ́gun ìmúra lẹ̀ kógun tó dé ni.
That a man of valor, a warrior, must prepare himself before war.
Ẹni bá pera ẹ̀ lálágbára tógun bá dé bá lójijì,
A person that comes himself a warrior,
ó lè má ní oore ọ̀fẹ́ láti ṣẹ́gun.
he may not have the grace to conquer that war.
Ó lè má ṣeé ṣe fún láti ja ogun.
It may not be possible for such a person to now conquer that war.
Ó ní nígbà tí ọjọ́ ibi ò tí ì dé.
Before the difficult, difficult days come,
Níbo lẹ̀ ń yà á sí? Níbo lọkàn yín yà sí?
Where is your mind or your heart?
Ọ̀pọ̀ ń sáré káàkiri lónìí
Many people run here and there
torí pé wọ́n ti gbàgbé ẹlẹ́dàá wọn.
Because of the fact that they have forgotten their creator.
Ẹnìkan ló rán ọ wáyé, ló rán mi wáyé.
It's a wonder that's not sent I and you to this world.
Ẹgbọ́n sà, adániwáyé ti dáni tán.
Listen. That is the creator that now have created us.
Ó dá ènìyàn dáradára pẹ̀lú àyànmọ́ rere.
He created us with good destiny.
Ṣùgbọ́n ní ìkóríta àti pín àyànmọ́,
That the Johnson
a gba àyànmọ́ rere, a gba ògo rere.
will receive a good destiny. We receive good glory.
À ń bọ̀ wá sínú pẹ̀lú àyànmọ́ rere.
We are coming to this world with good destiny,
Ṣùgbọ́n ní agbede méjì ayé àtọ̀run.
but the junction of heaven and earth, where now Satan was chased out of the
Níbi tí a ti lé èṣù sínú ayé. Èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ wọ́n dúró lágbede méjì ayé àtọ̀run.
Satan and his host now they were in the junction of the heaven and earth,
Láti sọ ògo ọmọ ológo láti sọ sínú ìgbèkùn.
so that they put the glory of the glorious child into bondage.
Àwọn kan gba ògo lọ́wọ́ ológo, wọ́n dẹ̀ fi pamọ́ sínú májẹ̀mú.
There are some people they snatch away the glory from glorious child and keep it.
Irú ẹni bẹ́ẹ̀ bá wá délé ayé tí ò rántí ẹlẹ́dàá rẹ̀,
If such person enter to this world and forgot his own creator, he will be suffering like a person that does not do not have glory.
á máa jìyà bí ẹni tí ò lógo ni. Mo fẹ́ kí iye wa ń ṣí láàárọ̀ yìí.
I want you to open your mind or your heart this morning.
Mo fẹ́ kí ọkàn wa ṣe déédéé lóòrọ̀ yìí.
Let our mind to be in one accord with God.
Ó ní nígbà tí ọjọ́ ibi kò tí ì dé.
That when the difficult day has not come,
Nígbà tí ibi bá dé, tí ìdààmú dé, àwọn èèyàn máa sáré kiri.
when difficult comes, when there's problem, people will run here, extra, extra They will be not looking for prophet.
Wọ́n máa wá wòlíì kiri. Mi ò sọ pé kò sí wòlíì.
You don't say there's no prophet, but there are some people that enter into the hand of the wrong prophet.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bọ́ sọ́wọ́ wòlíì èké. Ọ̀pọ̀ ni wọ́n mú ìṣòro kúrò ní ayé wọn, wọ́n tún fi ètò pọ̀ rọ́pò.
There are some people they had many into the problem of their life.
Lórúkọ Jésù, àní bọ́ há.
Amen.
Nítorí àkókò wa, ìrántí ṣe pàtàkì.
Because of our time,
Bá mi ka ẹsẹ̀ kejì sí kẹta.
verse 2 to 3.
Nígbà tí oòrùn tàbí ìmọ́lẹ̀ tàbí òṣùpá tàbí àwọn ìràwọ̀ tí kò tí ì sun òkùnkùn.
Nígbà tí ìmọ́lẹ̀, tí òòrùn, ìmọ́lẹ̀, òṣùpá tàbí ìràwọ̀ kò tí ì sú òkùnkùn ẹ́.
Moon and stars
Àti àwọsánmọ̀ kò tí ì tún padà lẹ́yìn ọjọ́.
Ẹ gbọ́ sà, àkókò ń bọ̀ tí ìmọ́lẹ̀ yóò sọ òkun.
Listen. There will be a time that the light now will become darkness.
Àkókò ń bọ̀ tí ìmọ́lẹ̀ yóò sọ òkun.
There will be a time that light will become darkness.
Àkókò ń bọ̀ tí ìmọ́lẹ̀ yóò padà lẹ́yìn ọjọ́.
There will be a time that light will descend from the cloud.
Àkókò ń bọ̀ tí iná sunsun lẹ́yìn, tí iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ.
There will be a time that the cock will crow after the man.
Nígbà tí àkókò yóò tí ì dé, ó láti rántí ẹlẹ́dàá rẹ̀ sà.
When this time has never come, you need to remember your Creator.
Ẹ jọ̀ọ́ sà, tó bá yẹ kéèyàn wà nú ìmọ́lẹ̀ tó wà nú òkùnkùn, tó bá yẹ kéèyàn wá Ọlọ́run nígbà tó kú tó tí ìmọ́lẹ̀ wà, tó bá nínú òkùnkùn ló ń fẹ́ wá, kò lè rí Ọlọ́run sà.
If a person is supposed to think for God when there is light, you will not be able to seek Him when there is darkness.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Tẹ̀síwájú torí àkókò mi.
Ní ọjọ́ tí àwọn olùṣọ́ ilé yóò wárìrì.
Ẹ gbọ́ sà, àkókò kan ń bọ̀, olùṣọ́ ilé yóò wárìrì sà.
There will be a time. The keeper of a house will be trembled.
Àti
Tí ẹ gbọ́, nígbà tí ẹ̀mí bá bọ́ lára ènìyàn,
Listen, when a person is give us the ghost, when the person give us the ghost,
tí ojú ènìyàn padé tí ò lè ríran mọ́, tí ẹnu yìí ò lè sọ̀rọ̀ mọ́,
and the man will not be able to speak,
àwọn alágbára wọn á wárìrì
they will be trembled.
pé lágbájá kọjá lọ.
That such a man have gone.
Hallelujah dáadáa.
Hallelujah.
Nígbà tí irú eléyìí ò tí ì sí, ìyá àrántí ẹlẹ́dàá wa.
When this not have never happened, you need to remember your Creator.
Ẹnìkan ṣoṣo tó lè gbà wá.
A person that can deliver us.
Ẹni tó ní agbára àti àṣẹ lórí
A person that have authority and power over
Ẹni tó ń ṣàkóso ìmọ́lẹ̀ òṣùpá àti òòrùn.
The one that is controlling the sun and moon.
Yes, tẹ̀síwájú àti.
Àti tí àwọn ọkùnrin alágbára yóò tẹrí wọn ba. Àwọn òlọ̀ yóò sì dákẹ́ nítorí wọn kò tó nǹkan. Àti àwọn tí wọ́n dẹ lójú fèrèsé yóò sùn òkùnkùn.
Àkókò kan wà èèyàn ó dùn olójú fèrèsé báyìí, ìmọ́lẹ̀ wà, ó lè mọ́ rí ìmọ́lẹ̀.
There will be a time and you will not stand and listen.
Ẹgbẹ́ sà, òòlọ̀ tó wà nínú rẹ tó ń lọ gbogbo tó ń jẹ yẹn.
The grinder in your stomach.
Tó o bá jẹ gúgúrú abọ́ kan, òòlọ̀ lọ. Tó o bá jẹ nǹkan tó le, òòlọ̀ lọ. Àkókò kan bọ̀ tí òòlọ̀ yẹn ò ní lè lọ.
The grinder There will be a time that that grinder will not be able to grind it again.
Ṣé ń tán ọmọ kéékèèké yẹn bá jẹ? Àbẹ̀ ń tó wà lọ́dọ̀ bá jẹ, arúgbó 60 years, ó gbọ́dọ̀ sọ pé lòun náà fẹ́ jẹ.
All those things that this infant is eating,
Ẹ jẹ́ kó bẹ̀ yẹn. Ìrántí ṣe pàtàkì nínú ìrìn àjò ayé ènìyàn sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ nítorí ọ̀dọ̀ rẹ̀ láti wá.
you need to remember in the journey of one's life to his Creator. Because we came from Him.
Wíwá sáyé wa, ó mọ̀ nípa rẹ̀.
Coming to this world, no, He knows about it.
Ètò fún ayé wa, ó mọ̀ nípa rẹ̀.
The plan concerning our life, He knows
Ohun tí a ó jẹ́ láyé, ó mọ̀ nípa rẹ̀.
What we will become in this life, He knows about it.
Ohun tí ó rán wa wá ṣe láyé, ó mọ̀ nípa rẹ̀.
What He sent us to do in this world, He knows about it.
Òun ló lè darí wa.
He is the one that can direct us.
Torí ìdí èyí, ìrántí rẹ̀ ṣe pàtàkì.
Because of this, we need to remember Him.
Odò tó bá gbàgbé orísun, Yorùbá ní yóò gbẹ ní sà.
The person that forgot his sources, that river will dry.
Ó ní gbẹ.
You will not dry.
Kí ayé ẹ má bàa wà bákan náà.
So that your life will not remain the same.
Kó má bàa dàbí ẹni pé Ìwọ ń lo fúnra rẹ fogun jà ara
So Know that it means that you are the one that is waging war against yourself.
Tẹ́ ẹ bá bí ọ̀pọ̀lọpọ̀ lónìí,
You ask many people today, problem of witches, witches and wizards,
Alógun àjẹ́ ni, alógun oṣó ni, àwọn òkùnkùn lé bàbá mi ni.
The darkness from my father's house.
Láì mọ̀ wípé òun fúnra ara rẹ̀ ń fogun jara rẹ̀.
Without knowing that he is the one that is waging war against himself or herself.
Sáàmù méjì ṣòro kà nínú Bíbélì.
The two Psalm is difficult to recite in the Bible.
Psalm 35 ó ṣòro kà.
Psalm 35.
Èèyàn gbọ́dọ̀ wádìí ara ẹ̀ dáadáa kó tó kà.
You need to search yourself before you 109.
Psalm 109. Méjèèjì yẹn lágbára láti kà.
That two Psalm is very powerful.
Ó ní Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí.
Ah.
Fìjà fún àwọn tí ó ń bá mi jà. Kí di asà àti àpáta mú. Káńgẹ́lì Olúwa kó dìde kó máa lé wọn.
Angel that's
Béèyàn bá ń bára rẹ̀ jà tí bá ń ka sáàmù yìí, ó ń wá ègún náà, ègún Ọlọ́run lé rẹ̀.
A person that is waging war against himself.
Ẹ jẹ́ yẹra wa wò láàárọ̀ yìí.
Let us examine ourselves this morning.
Ṣé ẹ rántí ẹlẹ́dàá yín?
Did you remember your creator?
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ó ṣe pàtàkì nínú àṣẹ.
In proceed our message, very important. In commandment.
Praise the Lord.
Hallelujah.
Nínú bí a ṣe ń lo àkókò wa, nínú bí a ṣe ń lo ìgbà wa lórí ilẹ̀ alààyè, a gbọ́dọ̀ rántí ẹlẹ́dàá wa.
As we use or utilize our time, in the way you use our time in this land of living, We need to remember our creator.
A gbọ́dọ̀ rántí ẹlẹ́dàá wa.
We need to remember our creator.
Ó ní rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí.
He said, "Remember your creator now."
Nígbà tí ọjọ́ ibi ò tí ì dé.
When the day of trouble have never come.
Rántí ẹlẹ́dàá rẹ.
You need to remember your creator.
Rántí ẹlẹ́dàá rẹ.
Remember your creator.
Ó ní ní ọjọ́ èwe.
The day of your youth.
Ní ọjọ́ èwe.
The day of our youth.
Abájọ àwọn ọmọ kéékèèké yìí.
These youths,
Àwọn ọmọ kéékèèké yìí.
these infants, and their mind is come closer to God more than adults.
Ọkàn wọn súnmọ́ Ọlọ́run jà wá. Àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ ṣé wò wọ́n yẹn kò sí ti ń rò.
As you are looking at them, nothing that they should be thinking.
Sáà tó ti dàgbà díẹ̀.
Hallelujah.
Ọmọ àkókò kí lọ́mọ kò lè sọ̀rọ̀.
That infant, small baby, cannot speak.
Bó bébí bá ń pa bọ́bá kélé ẹ̀ tó mọ̀ pé òbí ń pa. Ọmọdé ọkàn máa rẹ́rìn á máa ṣeré ní tiẹ̀.
He will be smiling and
Òun rí ọlọ́dà, ó rí Ọlọ́run kedere báyìí.
See God.
Ọlọ́run súnmọ́ wọn ju àwọn àgbàlagbà lọ. Àwọn ìwà ọwọ́ wa lọ́jọ́ Ọlọ́run ó jìnnà sí ọ̀pọ̀lọpọ̀.
Our character make God to grow far from.
Tètè ṣe àtúnṣe láàárọ̀ yìí.
Make amendment this morning.
Àbájọ tí Jésù wí pé nígbà tó ń bá wọn sọ̀rọ̀ níjọba Ọlọ́run.
That is why Jesus said, when he was speaking them concerning the kingdom of God,
Ó ní ẹni tí ó bá fẹ́ wọ ìjọba Ọlọ́run.
the person that want to enter into the kingdom of God, God is the children.
Ó pe ọmọ kékeré kan sáàárín. Ó ní kó dàbí ọmọ kékeré yìí.
Be like this, the children.
Torí ọmọdé wọn ìgbé gbàgbé ọ̀rọ̀.
Because the children, they easily forget things.
Ẹ̀yin àgbàlagbà.
We adults,
Ìyẹn 20 ọdún gbóná níkùn ẹlòmíràn.
Something of a 20 years is still now boiling or hot in belly of some people.
Nígbà tí a wà ní èwe.
Where I was, we are
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, àkíyèsí pàtàkì lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tòní.
in proceed our message, important notice under this word.
Ẹ jọ̀ọ́ sọ́kàn yín wà níbí.
Are we here?
Ẹ kí hallelujah ńlá kan.
Shout hallelujah.
Máa di kókó mú o.
I want you to hold that point.
Bọ́ ọ bá ti ń di kókó ọ̀rọ̀ yìí mú.
As you hold that point,
Èyí tó bá kàn ọ́ ṣàtúnṣe ń bẹ o.
I want you to make amendment.
Torí a béèrè lọ́wọ́ rẹ.
We are going to ask from you.
A béèrè lọ́wọ́ èmi tá a fi rán.
We are going to account. I'm going to account for of what I've done.
Ìránṣẹ́ mi sọ jíṣẹ́ náà.
Did you not deliver the message?
Ṣé ìwọ náà ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ náà?
Did you work in the word?
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Abala tí mo dé ní abala kejì, àkíyèsí pàtàkì lábẹ́ ọ̀rọ̀ náà.
The second part.
One, ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé.
Three times for a man in this world.
Ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé.
There are three seasons or time for a man.
Number one, ìgbà òwúrọ̀
Ìkíní, the time of morning.
tó túmọ̀ sí ìgbà èwe.
That means the time of your youth.
Tá a mọ nǹkan kan, a lè dá nǹkan kan ṣe.
That we just don't know. We know not. You cannot do any. You cannot do. We do nothing.
Ìyá ni ó fún oúnjẹ tó wà láyà rẹ̀ sí wa lẹ́nu.
It's our mother that will feed us with.
Ìyá ni ó fún wa lómi.
Breast. It's the one that will give us water.
Bá a bá yàgbẹ́ àmọ́ bá a yàgbẹ́.
If it's true, we don't know that we pass it.
Àmọ́ kò rùn. Ìyá ni ó tún wa ṣe.
Don't know. Maybe it is smelling.
Ìgbà èwe nìyẹn.
That is the time of infants.
Àti ìdá nǹkan kan mọ̀.
We do not know anything.
Nígbà bá yá a máa dàgbà díẹ̀díẹ̀.
That we grow up.
A mọ̀ pé tá a bá fẹ́ tọ̀, a gbọ́dọ̀ tọ̀ sórí ibùsùn.
We know if you want to
Tá a bá fẹ́ yàgbẹ́, a lọ lé ìyàgbẹ́ ni.
If you want if you want to pass excreta, we go to toilet.
Nígbà tá a ti ń mọ̀ ìyàtọ̀ díẹ̀díẹ̀.
The time that we know one thing or the other.
Ohun kejì ni pé ìgbà ọ̀sán,
Afternoon time,
ìgbà tá a wà ní ọ̀dọ́,
the time of our youth.
ìgbà tá a wà ní ọ̀dọ́.
That is the time of our youth.
Báwo ni ẹ̀yin ọ̀dọ́ ṣe ń lo àkókò yín?
How do youth use your time?
Ṣé ẹ̀ ń lò ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run?
Did you use according to the will of God?
Bọ́ ọ bá ṣe lo ọ̀dọ́ rẹ,
The way you use the time of your youth
Ó máa sọ bí ọjọ́ ọ̀la rẹ yóò ṣe rí.
will determine your future.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ti bà ọjọ́ ọ̀la wọn jẹ́ sà.
There are some youth, they have misused the time of their youth.
Ìkẹta, alẹ́.
The third one, The time of night.
Alẹ́.
The time of night.
Kí ni alẹ́ ń sọ?
What does this one mean?
Ó ń sọ nípa ọjọ́ ogbó rẹ.
That is the time of your age.
Ó ń sọ nípa ọjọ́ ogbó mi.
The time of our old age.
A ò ní fọjọ́ ogbó jìyà.
Amen. You not suffer at old age.
Ẹ wà bí àbẹ́ ẹ̀sìn.
Are we here?
Hallelujah.
Hallelujah.
Ọ̀dọ́ rẹ máa sọ ọ̀la rẹ sà.
That your youth time will determine your future.
Ọ̀la rẹ máa sọ bí ọjọ́ ogbó rẹ ó ṣe rí.
Your future will determine how your old age will be.
Ní ìtẹ̀síwájú.
In proceed of our message.
Ìgbà èwe wa, àwọn òbí wa ní iṣẹ́ pàtàkì í ṣe.
The time of our infant. That is, our parents have a great job to do according to their responsibility.
Gẹ́gẹ́ bí ojúṣe wọn. Òbí ní iṣẹ́ pàtàkì.
Our parents have a great work.
Bàbá bàbá dáadáa máa gbọ́ o.
Listen, a good father.
Ìyá ọmọ tó jẹ́ ìyá abiyamọ gbọ́n tí Ọlọ́run rán mi sí ọ.
Good mother, hear what God says.
Ó ní ojúṣe ṣe lórí àwọn ọmọ tá a
You have a great responsibility over your children.
Kí ìgbà ọ̀dọ́ wọn kó lè dára.
So the time of their youth may be good.
Kí ọjọ́ alẹ́ rẹ má bàa kan.
So that your old age will not be sorrow.
Ó ní ojúṣe ṣe o.
You have a responsibility to perform.
Èmi náà ní ojúṣe ṣe o.
I also have a responsibility to perform.
Ojúṣe wa lórí àwọn ọmọ yìí.
Our responsibility concerning our children will determine how their youth time will be.
Ó ló máa sọ bí ọ̀dọ́ wọn yóò ṣe. Ó ló máa sọ bí ọjọ́ alẹ́ wọn ó ṣe rí.
Will determine how our old age will be.
Ohun àkọ́kọ́ lábẹ́ ọ̀rọ̀ yìí.
The first thing under this message,
Ẹ̀kọ́ ilé.
Home training.
Ẹ̀kọ́ ilé.
Home training.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ọ̀pọ̀ ọmọ ni ò lẹ́kọ̀ọ́ lónìí.
That is, there are some children, they lack home training.
Bàbá, ẹ jọ kọ́ ọmọ yẹn ni.
Father, we need to train them together.
Màmá, ẹ jọ kọ́ ọmọ yẹn ni.
Mother, we need to train them together.
Ẹ gbọ́, Bíbélì fi yé mi pé ọmọ ní ìní Olúwa.
The Bible says that is, the children is an heritage of God, and the baby is the reward.
Ọmọ inú sì ní èrè rẹ̀. Ẹ̀yin kọ́ lẹ lọ́mọ o.
You are not the owner of these children.
A fún yín tọ́ ni o.
That is, you are just a caretaker.
Ẹ gbọ́dọ̀ tọ́ wọn ní ìlànà tó dára.
We need to train them in good ways so that you may have yourself to blame at old age.
Kẹ́ ẹ má bàa kábàámọ̀ lọ́jọ́ alẹ́. Kọ́ ọmọ yìí má bàa dójú tì yín lọ́la.
So that they will not put you to sin in future.
Kọ́ má di ọmọ tẹ́ ẹ rí tẹ́ ẹ ní tẹ́ tọ́ka sí bọ́mọ mi lọ́la.
So that you may not be, there will not be a person, a child that you see, you will not be able to point them.
Ẹ̀kọ́ ilé ṣe pàtàkì.
Home training is very paramount.
Nínú ìdílé tó lẹ́kọ̀ọ́ lé tó dáa jù.
In home that they have home training.
Nígbà yẹn ni o.
In the olden days, we are not talking of now.
Mi ò sọ ọ̀sìn yìí mọ́ o. Torí kò rí bẹ́ẹ̀ sí mọ́ o.
It's not like that now.
Ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́.
That is, the Yoruba land have home training.
Wọ́n ní ẹ̀kọ́ gidi sà.
They have home training.
Wọ́n kọ́ ọmọ bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún
They teach them how to have humble.
Ọmọ ta òbí ẹ̀ lẹ́nu sí yìí o.
That is, children, they rebuke their father, their parents now because they have snatched away what we possess and they now give us what they have.
Torí pé wọ́n gba tá a ní lọ́wọ́ wa. Ọmọ sì ní bọ̀. Mi ò sọ pé ní òyìnbó ọ̀dà.
Don't misquote us. You don't condemn the English.
Èdè òyìnbó dáa púpọ̀ sà.
English language is very good.
Ṣùgbọ́n òyìnbó ò ní respect.
But the English people, they do not have respect.
Good morning, good morning ni.
Good morning, good morning is what do we say to your parents? Is that not so?
Ọmọ lè náwó sí bàbá ẹ̀ good morning.
He cannot not shake his father or his mother.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ọmọ á dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀ ni.
But in Yoruba land, child or children will prostrate.
Nílẹ̀ Yorùbá, ọmọ á kúnlẹ̀ kí òbí ẹ̀ ni.
In Yoruba land, the daughter will kneel down before their parents.
Nílẹ̀ Yorùbá, ọmọ máa ń bọ̀wọ̀ fáwọn àgbàlagbà.
In Yoruba land, they will have humble. They will humble their parents.
Lónìí ẹ jọ lọ wọ bọ́ọ̀sì papọ̀. Bẹ́ẹ̀ bá wọ public bus papọ̀.
If you enter into public bus,
Ọmọ kékeré ó jókòó, àgbàlagbà náà rò.
that is, a youth will now stand up and we sit down. The adult will stand up.
Hallelujah dáadáa.
Hallelujah.
Tí ó bá sọ̀rọ̀ sí bàbá ní you.
If you now speak, you want to speak to their parents, you say you.
Ṣé bí ẹ gbà tọwọ́ yín, wọ́n fi tiwọn rọ́pò.
They snatch away all those things that you have.
Mi ò lóyìnbó ọ̀dà sà.
They replace it with their own.
Ó ní àyè tí olúkúlùkù ti wúlò.
You have a certain thing that you will utilize.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answered.
Kò sí moral mọ́.
There's no moral at all.
Kò sí àpọ́nlé mọ́.
There's no humbleness at all.
Ẹ lọ wo tí àwọn ọmọ dà nígboro.
Go and look all those things that they become in this time.
Ẹ bá mi wo Òwe 22:6.
Proverbs 22 6.
Ẹ gbọ́n tí Bíbélì wí sà.
Tọ́ ọmọdé ní ọ̀nà
This is what the Bible says.
Sí òyìnbó ẹ̀, sí òyìnbó ẹ̀.
22 6.
Kí ló wí?
Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò
What the Bible says.
Tọ́ ọmọdé ní ọ̀nà tí ó tọ̀.
tọ́.
Train up a child in the way he should go.
Nígbà tí ó bá sì dàgbà tán,
Tó bá dàgbà tán.
And when he's old, He will not depart from it.
yóò kúrò nínú rẹ̀.
Nígbà ó bá dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀.
When he is old, he will not depart from it.
Kì í ṣe pé mò ń sọmọ lórúkọ láàárọ̀ yìí o.
It's not that we are not God said that we should remind us.
Ṣùgbọ́n Ọlọ́run ní kí n rán yín létí. Bàbá gbọ́dọ̀ tọ́ ọmọ ní ìlànà tó dára.
Father should train their Then let us teach them what they have to know.
Ẹ kọ́ wọn ní tó yẹ ká mọ̀. Bọ́mọ bá jí, bàbá bá jí láàárọ̀, tí bàbá mi bá tiẹ̀ jí ṣáájú ẹ. Tẹ́ bá ìpẹ̀rùn àléwé kí bẹ́ẹ̀ tí bàbá mi bá jí ṣáájú ẹ.
First of all, if you not wake up in the morning,
Ọmọ ntó o bá ṣe tó o fi sùn, táago 7 fi fẹ́ lù bọ́ lórí ẹni, ọ̀ sọ. Hallelujah dáadáa.
Hallelujah.
So a máa sọ kan tó jí káwá jí, á jí á lọ bá wọn, á máa sún ẹni bá ti jí ni. Tí wọ́n bá ti jí, á dọ̀bálẹ̀ káàárọ̀ sà.
We need to watch him the time they will not wake up.
Ìgbà yẹn á lọ kásùn bá.
Then we prostrate.
Kí ni wọ́n ń pè? Mo ti gbàgbé orúkọ tí wọ́n ń pè, ṣé ṣubú yàbí kí ni wọ́n ń pè tààrọ̀ yẹn? Sọ àṣírí ìtọ̀sán nìyẹn, ṣubú yìí nìyẹn. Torí Mùsùlùmí nígbà yẹn. Ẹni ṣe ṣubú yìí ni wọ́n ń pè. Praise the Lord.
Hallelujah.
Yóò dáa fún wa lórúkọ Jésù.
Amen.
Ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ̀ kọ́, ọ̀nà kan nìyẹn.
The child that do not train.
Ẹ kọ́ ọmọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ilé.
We need to train our child how to do a domestic work.
Ẹ kọ́ ọmọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ilé.
We need to teach them.
Hallelujah dáadáa.
Hallelujah.
Mo rí nǹkan kan nínú ayé àwọn ọmọ kéékèèké kan bí.
I see thing, two or three things in the life of
Mo dẹ̀ rí pé iṣẹ́ tí ìyá ọmọ yẹn ń ṣe ó hàn nínú rẹ̀.
That is the work is what our mother doing.
Ṣé bọ́ ọmọ kéékèèké yẹn ti gbọ́ bí tí wọ́n mú mọ́ tẹnu bí?
That they now clean everywhere.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ kọ́ ọmọ bí wọ́n ṣe ń tọ́jú ilé.
Let us teach our children how to take care of the house.
Ẹ kọ́ ọmọ bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún àgbà.
Let us teach them how to humble their elders.
Kì í ṣe kákà máa wo èyí náà Dubai.
It's not that they should be looking at their elders.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ kọ́ ọmọ bí wọ́n ṣe ń so oúnjẹ.
Let us teach them how to prepare food,
Àtọkùnrin àtobìnrin.
both boys and girls, male or female.
Ṣùgbọ́n ọmọ mi Indomie lọ́mọ.
There are some
Kí ni mo wí o? Indomie lọ́mọ láti
only Indomie they know how to prepare.
Ẹ̀rí táyé dà láyé dà wá yìí.
Look at what this word is.
Indomie tó easy fún yín láti rà. Kékeré kan sìn ó lé 500, kékeré tí ò lè.
One Indomie is 500 naira.
Indomie lọ́mọ ṣe. Ọmọ mi tí ọmọ ewédú sè. Kò lè ṣe ewédú.
A female that do not know how to prepare
Alẹ́ débi tí ó ṣẹ̀fọ́. Ẹ wà bí àbẹ́ ẹ̀sìn bí.
vegetable. Are we here?
Ọlọ́bẹ̀ lọ́lọ́kọ. Wọ́n ń ṣe program kan lọ́lọ́bẹ̀ ló.
A person that
Obìnrin tí ò mọ oúnjẹ wá, ọkọ rẹ̀ ò ní dúró nù lé.
That is a woman that do not know how to prepare food.
Hallelujah dáadáa.
Her husband will flee away.
Téèyàn bá mọ oúnjẹ obìnrin tó ọmọ tó bá atọ́kùnrin tóbi lọ gbọ́dọ̀ mọ oúnjẹ.
Both men and female, you're supposed to know how to prepare food.
Ẹ gbọ́ sà. Kẹ́rọ ó tó dé, ọwọ́ làwa fi lọ ta.
Before machine, it is stone that we use to grind pepper.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ata gbígbẹ ló ṣòro lọ jù.
That dry pepper is difficult to dry to grind.
Èmi máa bí wọ́n ṣe ń lọta lórí ọlọ. Nígbà táyé lajú ni bàbá mi tó bá wàdọ̀ wá ti ń jẹ ata ẹlẹ́rọ. Bàbá mi ò ń jẹ ata ẹlẹ́rọ àfọ̀rọ̀ lọ. Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Ọmọ tí ò mọ oúnjẹ sè lé, àwọn ìyá àta ò ní jẹ́ kó gbádùn ọkọ ẹ̀. Hallelujah dáadáa.
Child that don't know how to prepare food.
Ọkùnrin tí ò lè dóúnjẹ sè é gbọ́sà, èmi ń ro àmàlà fúnra mi. Hallelujah.
Hallelujah.
Wọ́n ikọ́ mi ni o.
They teach me.
Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Then ọmọ tí ò lè dá aṣọ ara rẹ̀ fọ̀.
A person that cannot
Ẹ láyédáyé washing machine.
wash his or her clothes.
Ọjọ́ kan bẹ washing machine tẹ̀ ń lò yẹn yọ daṣẹ́lẹ̀.
That there will be a day that washing machine will have fault.
Ọjọ́ kan ń bọ̀, generator tẹ gbẹ́kẹ̀lé tẹ fi lọ washing machine yóò daṣẹ́lẹ̀.
There will be a day that generator will now spoil.
Aṣọ òun ní ṣe é pọ̀, àwọn ọmọ tí ń kaṣọ ọjọ́.
They will not be able to wash the cloth manually.
Ó ní ẹ wá wo ìyàwó ọ̀bùn, ó fòórùn lé ọkọ rẹ̀ nínú ilé. Tẹ́ ẹ bá wo orí tébù ẹlòmíì bí wọ́n jẹun tán, wọn ò ní palẹ̀ abọ́ mọ́. Ọmọ tí ọmọ pọ̀ wọ́n palẹ̀ abọ́ tó ń fi jẹun mọ́.
The child that does not know that they will not clean.
Bàbá ń sọ fún ọmọ pé lọ́ọ́ palẹ̀ mọ́. Ìyá sọ pé ẹ fi ilẹ̀.
The father say, "Go and clean up that table or dining table."
Ṣé ẹ kọ́ ọmọ yín? Ó ní ẹ tọ́ ọmọdé ní ọ̀nà tí ó tọ̀.
And the mother is listening.
Tó bá dàgbà tán, kò ní lè kúrò ní inú rẹ̀.
That he should not train up the child.
Bẹ́ẹ̀ bá ṣe tọ́ ọmọ yín lẹ́ẹ̀ ṣe Gbogbo sẹ́tẹ̀ yìí ń ṣe fún ọmọ yẹn, àkókò kan ń bọ̀ tó jẹ́ pé àní ọ̀padà ṣe padà fún yín.
The girl will not be able to depart from it. There will be a time that they are the one that will do it for you.
Abiyamọ, abiyamọ tòótọ́ o. Ẹ̀yin abiyamọ o.
True parents.
You parents, Are we here?
Ṣé ẹ wà ń bí? Ṣé abiyamọ ni yín?
Are you a true parent?
Ẹ gbọ́ sà, abiyamọ ń bẹ, abiyagbá ń bẹ. Bí bàbá bá ń bọ́mọ wí, ìyá náà gbọ́dọ̀ tẹ̀lé kájọ bá wí.
We need to train them together.
Bí bàbá bá ti ń bọ́mọ wí tí ìyá ń rẹ̀ ẹ́ lẹ̀, ó ń ba yí ọmọ jẹ́ ní sà.
The same thing applicable to the father.
Àwọn lókùtà lónìí o.
They are so rampant in the town today.
Ọjọ́ ń bọ̀ tọ́mọ rẹ̀ ó ti lé ọkọ rẹ̀ wá.
There will be a time that your
Tí ò ní lè bọ́ sí nǹkan kan.
daughter will come from her husband's house and she will not be able to do anything for you.
Ẹ jẹ́ n kó mẹ́yẹ. Ọmọ mi ò mọlẹ̀ gbá.
There are some children, they don't know how to sweep.
Ẹ dákun sà, ṣé wọ́n ti sẹ́ńjì tó ń gbálẹ̀? Òyìnbó ti ṣe rọ́bọ̀tì tó ń gbálẹ̀. Ẹ ṣé gbogbo yín lẹ rówó àti rà á?
Is everybody have the money to buy it?
Ẹ máa lo rọ́bọ̀tì. Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ n kó mbẹ́ yẹn. Bẹ́ẹ̀ bá ṣe kọ́ ọmọ yín sí.
The way you train your children.
Ẹ gbọ́ sà, tí bàbá bá ń bọ́ máa wí, ìyá náà gbọ́dọ̀ ṣe kíni?
Listen.
Ó gbọ́dọ̀ sọ. "Ah, ẹ ti lè máa yín jù.
You need to support the father.
Bàbá ó lè máa yín jù. Ah, ó lè máa yín. Ah, ẹ má pa ọmọ fún mi o."
You are too wicked. Don't keep my child for me.
Ọmọ ọ̀rà yóò ṣèbí.
And that child will spoil.
Ọmọ bàjẹ́ yóò dojú tòbí ẹ̀ ń ta.
That's and he will not put because of time.
Number two, torí àkókò mi ń sáré, yóò dára fún wa.
Amen.
Àdúrà wọ́n gbà.
Amen.
Ẹ̀kọ́ ìwé
Education.
Tíṣà kọ́ ní ọba ikọ̀ ọmọlẹ́kọ̀ọ́ lé o.
It's not the teacher that will now teach your children home training.
Àkókò tí tíṣà ń lò léèwé pẹ̀lú ọmọ ó ju àkókò tó bí lò pẹ̀lú ọmọ ju àkókò tíṣà lọ.
The time, The time that parents use with their children is more than the teacher's own.
Ọmọ tí ọba kọ́lé ó hàn máa bá délé ìwé.
The children that do not train in the house.
Ẹ̀kọ́ ìwé, Òwe 29 verse 17.
Proverbs 29:17.
Yes.
Tọ́ ọmọ rẹ, yóò sì fún ọ ní ìsinmi, yóò sì fi inú
Tọ́ ọmọ rẹ. Yóò fún ọ nísinmi.
Train your child will give you rest.
dídùn.
Ẹ gbọ́ sà, ọmọ téèyàn bá tọ́ tó fún ní ẹ̀kọ́ tó yanrantí, ẹ̀kọ́ òwe tó yanrantí.
The child that will give a proper education.
Ṣe rí ẹ̀kọ́ lé lọ́ máa ran ẹ̀kọ́ òwe
Home training will help education.
Tọmọ bá lẹ́kọ̀ọ́ nílé kó tó lọ léèwé, wọ́n kọ́kọ́ wà pẹ̀lú yín nígbà wà léwe. Wọ́n máa bá yín gbé, ẹ̀jọ̀ máa gbé.
They will be with you.
Ṣùgbọ́n ní ìsìn ibi tí ẹ ṣe dé tákòókò higher institution tí wọ́n wọ ṣé yunifásitì lẹ́ ń pè tí wọ́n wọ yunifásitì, wọ́n lè mú ọmọ rẹ kọ́mọ̀sí tòsí rẹ̀ sà.
The time that they will now enter into higher institution, university, that they will
Ẹ̀kọ́ tó ti gbà ńlé ní ó ràn lọ́wọ́ gbọ̀ bá délé ìwé sà.
The training that she or he or she receive from home is the one that will help him when he get to higher institution.
Bàbá tó mu ọtí líle
The father that is drinking, he had
tó sì ń fi ìgò rẹ̀ rán ọmọ rẹ̀.
that you use the body to send the children errand.
Bàbá tó mu sìgá.
Father that is smoking.
Bàbá tó mu tábà ńlá.
Father that is smoking the
Ìyá tó mu oògùn olóró lójú ọmọ rẹ̀.
The mother that is drinking.
Ó kọ́ ọmọ náà ní o.
That mother is sitting there.
Nígbà ọmọ yẹn bá délé ìwé, yóò ràn tó gba dìgírì ju bàbá ẹ̀ lọ.
When you go to higher institution, you will now see those people that have the degree more than his father.
Ó ní tọ́ ọmọ rẹ̀ kó lè fún ọ nísinmi, kó lè mú inú rẹ̀ dùn.
Train up your child that may give you rest, so that make you to have joy.
Ọmọ tó lẹ́kọ̀ọ́ lé, tẹ́ ẹ fún ní ẹ̀kọ́ òwe, tó bá wà níbi tó jìnnà sí yín, tó bá náà ẹgbẹ́ òkùnkùn ń jà ń bẹ̀.
The person that have a home training to give an education when he is far away from you, when the darkness is
Tí wọ́n bá ní àwọn ọmọ kan ń da ilé ìwé rú ń bẹ̀.
When there is when
Bàbá tó kọ́ ọmọ rẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀ kọ́ ọmọ mi ò sí láàrin.
that the parent that teach their parent have rest of mind.
Ẹ wà bí abẹ́ ṣe bí.
Are we here?
Yóò
Are we here?
ọkàn rẹ̀ ó balẹ̀ kọ́ ọmọ òun ò sí láàrin wọn.
The parent will have the rest of mind that my children will not among them.
Wọ́n á ní irúkọ ọmọ ẹ̀ wá bọ̀ lé. Wọ́n á ní irúkọ ọmọ wa bá yín lé.
Amen.
Ẹ gbọ́ sà, ẹ lè jọ máa gbé lọ títí sà.
Listen. You will not live together for long.
Tẹ́ ẹ bá fún ẹlẹ́kọ̀ọ́ tó yẹ.
You do not give them a proper training.
Tí wọ́n bá kúrò lọ́dọ̀ yín, lọ́mọ mi fi di ọmọ mi yá yàkuyà.
That is why some children become a vagabond.
Ọmọ tó lòun wà léèwé, ọmọbìnrin tó lòun wà léèwé, táwọn sugar daddy ti gbé lọ.
A female child that say is Yeah, sister.
Wọ́n ti gbé lọ láti weekend. Ìgbádùn tó ń gbádùn pẹ̀lú sugar daddy, ó yẹ ká dá padà sílé ìwé Monday.
As he was being carried away with the sugar daddy.
Wọ́n ní má worry, àá fún ọ lówó tẹ̀ cover syllabus.
We are going to give you money that will cover your syllabus.
Ẹ kíyèsí bẹ́ẹ̀ yẹn.
Observe that point.
Ọmọ tí ó bá kàwé,
A child that do not learn,
wọ́n sọ fún wa pé ìwé ọ̀nà àwọn àkú fi ṣiṣẹ́. Ta ló sọ fún ọ bẹ́ẹ̀?
Tell you that.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ààyè ìwé yàtọ̀ sẹ́ni tí ò kàwé sà.
The position of education is different from those people that do not have education.
Hallelujah dáadáa. Nígbà tí wọ́n fẹ́ jẹ gómìnà àbí wọ́n fẹ́ jẹ chairman,
When they want to appoint chairman or governor,
ẹ tó wà náà pátì tó dàgbà láàrin wọn, Ó lè sọ̀rọ̀ láàárín wọn, ṣùgbọ́n kò kàwé. Ó ní wọ́n fi ṣe sí àmà
He can speak, but he doesn't have any.
Ẹ́ tí wọ́n bá pe ọmọ ní dókítọ̀.
But a doctor,
Mi sọ àwọn title doctor o.
Honorary doctor. No.
Tí wọ́n bá pe dókítọ̀ kìíní kan, àbí ẹnjìníà kìíní kan, àbí lọ́ọ̀yà kìíní kan, ó kàwé ní o.
Such a person read his book or he learn.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
He or she learn.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Ṣé ẹ dìyẹn mú?
Or older one.
Àwọn bàbá kan wà gbà wá wà nílé táwa wà ní kékeré.
There are some
Àwọn ìyá wọn lọ ń ṣẹ́gi ìtàkọ́ ọmọ wọn lè kàwé.
They go extra mile so that their child may learn.
Mo rẹ́ ń tó ta àwọn ohun ọ̀ṣọ́ ara rẹ̀, obìnrin tó ta ohun ọ̀ṣọ́ ara rẹ̀ kọ́mọ rẹ̀ lè kàwé.
There are some women, they sold off all their chain jewelry.
Ọmọ tí ó bá kàwé yẹn, òní ò fún yín nísìmí ń bẹ̀rẹ̀ bá dọjọ́ ogbó, àwọn náà máa tọ́jú yín.
That is all the child that you train and you make it to have an education is the one that will take care of you when you grow old.
Ọ̀nà wa Ẹ ti dìyẹn mú.
Oh, that one.
Ìkẹta, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
The third one. Word of God.
Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ti mẹ́hẹ,
Word of God.
kò sí ìsinmi lọ́jọ́ alẹ́ o.
There's no if these three things
Ẹ ó ní ìsinmi.
lost in the life of our children, there's no rest in Oh, you have rest of mind.
Oh, listen. Ọmọ tí ò kàwé ó ṣaláàrù.
The person that do not have education will become a porter.
Alájí àgbà ó ní kò kàwé kò ó ní kò kàwé kò kọ́ṣẹ́.
Will become a slave.
Wọ́n tún pa láàrù ò dúró. Ó ní irú wọn ní ó ya jàgùdà lọ́la.
Such people become a vagabond or a thief in the future.
Ó ní kò kéwú kò kàwé kò kọ́ṣẹ́, wọ́n pa láàrù ó dúró, yóò ṣe jàgùdà lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi jìyà kàwé ni.
Many children they suffer.
Ó bí ọ̀lágbára, ṣùgbọ́n nǹkan ṣe kéde ọ̀tọ̀ ara rẹ̀.
They suffer to learn.
Kọjọ́ alẹ́ yín ẹ̀ ní dààmú lọ́jọ́ alẹ́.
You will not suffer at your old age.
Joshua 1:8.
Joshua 1:8. Kí ló wí?
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ.
Ẹgbẹ́ o, ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ̀.
Listen. This book of law must not depart from you.
Ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀
Ẹgbọ́n, ìwọ máa ṣàṣàrò nínú rẹ̀.
You will be meditating in
ní ọ̀sán àti ní òru.
Ẹgbọ́n o, lọ́sàn-án yẹ Bíbélì rẹ wò, ẹ ka Bíbélì nù lé yín.
Their night. Need to read the Bible.
Ẹ tọ́ ọmọ bó ṣe sin Ọlọ́run. Ẹ wá síwájú Ọlọ́run.
Let us teach them how they will serve God.
Ẹ kún akán sí Ọlọ́run.
Let us teach them.
Yes.
Kí ìwọ kí ó lè kíyèsí.
Tó bá di lóru, ẹ tún yẹ̀ wò, ẹ ṣàkíyèsí tí pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run sà.
Examine it. All those things in the Bible.
Àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
Nígbà yìí ni ó sọ ọ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní jẹ́ kọ́nà ọmọ dáa.
The word of God make ones to be proper.
Mo sọ láàárín ọ̀sẹ̀ náà program ni mo ṣe.
Prosper.
Ọmọ tí ọba onígbàgbọ́ tí ọmọ ọ̀rọ̀ Ọlọ́run kòròfo ni.
That is a believer that do not possess or have the word of God in his life.
Ọ̀rọ̀ Ọlọ́run ni ni Jésù fi yí èṣù mọ́lẹ̀.
It's empty. It is the word of God that Jesus Christ defeated Satan.
Èṣù náà ṣe bí ẹ pọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún Jésù. Ó lu àṣẹ ọ̀rọ̀ láti lé dànù.
Satan now acted like say you know the word of God and Jesus now used the commandment or authority of God to chase him away.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ́ ọmọ lóde àríyá.
Let us know how We take our children to the party.
Ìyájọ́ ojúmọ́ òde ní tiẹ̀ party lọ every Saturday. Aṣọ ẹgbẹ́, aṣọ oríṣiríṣi ló ní Sátidé Sátidé.
Lord, Different type of clothes every Saturday.
Olóde lójú ọmọ ẹ ráàyè ṣọ́ọ̀ṣì Sunday. Torí ẹ ti lọ party lálẹ́ àná, ẹ ń fi Sunday sùn.
You don't have time for church. And you use that Sunday to sleep.
Ẹ̀yin ọmọ ẹ dúró lé, ẹ máa wo tẹlifíṣàn, àwa ń lọ ṣọ́ọ̀ṣì.
And we are going to the church.
Àwọn ọjọ́ ọ̀la yín nìyẹn o.
Oh, that's your push future.
Yes.
Nígbà náà ni yóò sì dára fún ọ.
Ó ní nígbà náà ni yóò dára fún ọ.
And then you shall have a good success.
Ọ̀rọ̀ Ọlọ́run ló gbé mi débi o.
It is word of God that uphold our daddy.
Ẹ̀yin tí mo mọ̀ lónìí, ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ mọ̀ yín o.
You that our daddy knew today, it is word of God making to know every individual.
Ẹ dààmú lórúkọ Olúwa.
Everybody. Amen.
Ní ìtẹ̀síwájú, ìgbà ọ̀sán,
And proceed with our message. The time of afternoon,
nígbà tí a ti dàgbà tójú bọ́.
When we the adults, when we are mature,
Tẹ́ràn ọmọ tẹ̀ ń ra mọ́ra. Wọn ò lè máa gba yín gbé lọ títí o.
They will not Let us teach them now.
Ẹ tètè kọ́ wọn sìn. Hallelujah dáadáa.
Hallelujah.
Ìgbà ọ̀sán.
The time of
Oníwàásù orí 9 ẹsẹ̀ 10.
Ecclesiastes 9.
Ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe,
Ẹ gbọ́ sà.
Listen.
Nígbà tá a dàgbà tójú bọ́, Bíbélì wípé ohunkóhun tọ́wọ́ rẹ bá rí ní ṣíṣe.
Fi agbára rẹ ṣe.
Ẹ gbọ́ sà.
Do it.
Agbára rẹ ni o fi ṣiṣẹ́. Ẹ̀yin ọ̀dọ́ tó wà mí.
You youth.
Lè ṣiṣẹ́ mọ́, gbogbo ọ̀dọ́ di yahoo.
Every youth have become yahoo yahoo.
Hallelujah.
Hallelujah.
Ẹgbọ́n sà, ajá kì í gbó kéyìn ọ̀yọ́. Ọ̀rọ̀ tá a fi rẹ́ mi lélẹ́yìí.
It is a word.
Kìí sẹ́yìn nìkan tẹ́ ń wò mí lẹ́ gbọ́, wọ́n gbọ́ lórí afẹ́fẹ́. Ọmọ rẹ̀ ń ṣe yahoo, inú rẹ̀
And your child or your children again themselves as Yahoo Yahoo.
Ọ̀lẹ ló ń pa wọn kú lọ tí wọ́n di yahoo. Yahoo ó di yahoo plus.
It is laziness that make them to become Yahoo. And Yahoo will become Yahoo plus.
Ó wà lórí Ó wà lórí WhatsApp mi tí ẹnìkan send sí mi. Wọ́n dúró ní secretariat ń bẹ̀ yẹn. Àwọn ọmọ yahoo yẹn wọ́n gbé white car méjì. Ọdún náà wọ́n lérè mi paná. Ẹ bá mi yọ para rẹ̀.
Amen. Amen.
Ilẹ̀ tó gba ẹ̀jẹ̀ mi torí ìpè yóò jò para rẹ̀.
Amen.
Ilẹ̀ tó gbomi ara mi torí ìpè yóò jò para rẹ̀.
Amen.
Àpá tí mo gbà tí mo ń rán lójoojúmọ́ yóò jò para rẹ̀.
Amen.
Wọ́n ní wọ́n ń dọ́gbọ́n pèrò sínú mọ́tò, wọ́n fáwọn, wọ́n wá wọn tí wọ́n lò. Wọ́n máa sọ suspect wọn ní amú. Ọmọ tí mọ́tò pa ń bí báyìí, yahoo plus yahoo ni bàbá máa yẹn o. White car, mo máa ń sá fún wọn, mo máa ń yà fún wọn dáadáa ni. Wọ́n à lè rí mi pa. Ọmọ tó ń ṣe yahoo lónìí tí ò bá rí yahoo ṣe, ó ń fún ọ lówó ìyá, inú rẹ̀ ń dùn, ó ra sọ fún ọ, inú rẹ̀ ń dùn.
A child that engages in Yahoo today, if Yahoo see, If care is not taken, we use you at last.
Ìwọ ni ó lò gbẹ̀yìn. Tó bá yá yóò lò ọgbẹ́yìn tó bá ṣọ́ra. Yóò dára fún wa. Ó ní tọ́wọ́ rẹ bá ká, ó ní fi gbogbo agbára rẹ ṣe.
Amen. Whatever your hand find,
Nígbà tó wà lọ́yá kọ́ yá.
Do it with your mind.
Nígbà tó wà lọ́fà kọ́ fà. Nígbà tó wà pépépé kó fọná kó fọn sùn wọlé.
When you are still young, do what you are supposed to do.
Tó lágbára, mo mú ọmọ yẹn wọ́n lágbára, ọmọ mi ó kí ó lágbára gidi. Ẹ lè ṣiṣẹ́.
They still have the strength, but they cannot work.
Ọ̀lẹ ló pẹ̀lú mi ìkú lọ. Ọ̀lẹ àlàpàmọ̀ ṣiṣẹ́. Ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn. Ẹnì bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí.
The person that give birth to a lazy person, go outside.
Ẹ wá wáyé ọ̀lẹ o.
Look at the life of a lazy person.
Ẹni tí ò bá fọjọ́ ọ̀sán rẹ̀ tó wà lópèpé ṣiṣẹ́ yóò farúgbó sí géètì lọ́la.
The person that did not work when the time that he was still young,
Ẹ lọ bí ẹ bàbá tí ẹ wà lókè. Ẹ lọ bí ẹ léèrè ká sọ tó
we will open the gate for the time of old age.
Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Máa kan bó ẹnìkan bá ti mi á máa tọrọ bá máa tọrọ owó lọ́wọ́ tèmi mọ́. Ìbí òun ṣe báńkì, church òun ṣe báńkì o.
Church is not bank.
Èmi ò lówó tí mo fún ọ. Ó ní gbàdúrà fún iṣẹ́ wo ló ń ṣe?
What type of work that you have?
Ọ̀fà sí ọwọ́ kan kọ́ bọ̀ bá kàwé.
That you have a handwork.
Àwọn àgbàdúrà fún ọ. Tọ́lá wọn bá wá yẹ ọ lẹ́nu, àjẹ́ pé kò pè mí. Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Mo fi orí mi hàn án. Orí mi ó sì jìn síbẹ̀ nísìnyí tí mo fi ru búlọ́ọ̀kù. Ọlápá ò ṣiṣẹ́. Ó wá lọ ó lẹ́ni tí ò bá ṣiṣẹ́.
You have hand you don't work.
Bíbélì ní ọ̀yọ́ jẹun.
The person that do not work is not supposed to eat.
Owó ọ̀fà tẹ́ ẹ̀ ń gbà kò lọ títí sà.
That money that you receive through your Yahoo Plus is not for a long time.
Gbogbo tẹ́lòmí ìfowó ọ̀fà kójọ yóò gbàgbàdo ni.
And we sell everything that use that money together.
Ó ní tá a bá jìyà fún kì í tọ́jọ́, tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
A thing that do not suffer for it will not take a long time for you.
Ṣé a ti kà táàtì?
For you.
Nítorí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí ìwọ ń rè.
Kò sí tó fẹ́ dá ọgbọ́n tó fẹ́ dá sí tó
There's no work or device or knowledge or wisdom in the grave where you are going.
Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Lastly, ìkẹta, ọjọ́ alẹ́,
In conclusion, the time of night,
ọjọ́ ogbó,
grow old age, Old age.
ọjọ́ ogbó. Ọ̀pọ̀lọpọ̀ wa ò rántí ọjọ́ ogbó.
Many of us do not remember the time of old age.
Ọ̀pọ̀ rántí ọjọ́ alẹ́ lọ́dọ̀ o.
Most of us do not remember the time of old age.
Iṣẹ́ tó o bá ṣe nígbà ọ̀dọ́ rẹ.
The work that you do are your youth will determine.
Oníwàásù orí kọkàndínlógún no, Second Samuel chapter 19, 31 to 39, 35, 31 to 35, Ezekiel.
Second Samuel.
Básílíà
Second Samuel.
Ẹ gbọ́ ẹ.
Básílíàì ará Gileadi sì sọ̀kalẹ̀ láti Rógẹ́límù wá. Ó sì bá ọba gòkè odò Jọ́dánì láti ṣe ìkẹ́ rẹ̀ sí ìkọjá odò Jọ́dánì. Básíláì sì jẹ́ arúgbó ọkùnrin gidigidi.
Ẹ máa gbọ́ o, arúgbó ni o.
Ẹni ọgbọ̀ọgọ́rùn ọdún sì ni.
Ẹni kíni?
Ọgbọ̀ ogbó 80 ọdún sì ni. Ó sì pèsè ohun jíjẹ fún ọba nígbà tí ó
Ẹ máa gbọ́ o.
Listen.
Èèyàn tó wà lọ́gọ́rùn-ún ọdún, Ọkùnrin ni o, ó sóúnjẹ fọ́ba.
He prepared food for the king.
Ó sóúnjẹ, ó tó sè dáadáa.
Prepare a good food for king.
Ó sóúnjẹ, ó sè dáadáa fọ́ba. 100 ọdún. Tẹ́tí àbá kọ́ńbọ̀ wà ní kékeré sí yọ̀ọ̀mọ̀
100 years old of age.
Tíyàwó ẹlòmíì bá travel pẹ̀rẹ́.
If the wives of people now travel,
Àwọn tí wọ́n ń tajà ládùúgbò ọmọ pé ìyàwó rẹ̀ ò sí nílé.
They will quickly understand that his wife is not around.
Hallelujah, dáadáa. Ẹ pé kí ni búrẹ́dì ni ọmọ jẹ sáà tíyàwó yìí.
Such a person will be eating bread every time.
Hallelujah dáadáa.
Hallelujah.
Àdúrà wọn gbà.
Amen.
Àwọn oúnjẹ aládìídùn tí wọ́n ń ṣe nílé oúnjẹ ìgbàlódé yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń fi àwọn kẹ́míkà sí tẹ̀ ń jẹ tó lè affect yín. Yóò dára fún wa. Yes, tẹ̀síwájú torí àwọn àkókò.
Nítorí pé ọkùnrin ọlọ́lá ni ó ń ṣe.
Yes.
Ọba sì wí fún Básíláì pé, ìwọ wá bá mi gòkè odò, èmi ó sì máa bọ́ ọ ní Jerúsálẹ́mù. Básíláì sì wí fún ọba pé, ọjọ́ mélòó ni ọdún ẹ̀mí mi kù?
Ẹ gbọ́ sà, Ó ní ọba wa rí i pé ó ṣe dáadáa kó tẹ̀lé òun kó máa
He said, you should not follow him and cook food for him.
Ó ní bàbá èmi ò lè bá yín lọ. Ọlọ́jọ́ mélòó ló kù
How many days
Tí èmi ó fi bá ọ gòkè lọ sí Jerúsálẹ́mù?
tí wọ́n lò láyé mọ́?
That I will now follow you to Jerusalem?
Ó ti wọ 100 ọdún. Yes.
Ẹni ogbó 80 ọdún ṣáà ni èmi lónìí. Èmi lè mọ ìyàtọ̀ nínú rere àti búburú. Ìránṣẹ́ rẹ lè mọ adùn ohun tí èmi ń jẹ tàbí ohun tí èmi ń mu. Èmi tún lè mọ adùn ohun àwọn ọkùnrin tí ń kọrin àti àwọn obìnrin tí ń kọrin bí. Ǹjẹ́ nítorí kí ni ìránṣẹ́ rẹ yóò sì jẹ́ ìyọnu síbẹ̀ fún àwọn olúwa mi ọba?
Ó ti pé 35.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí ó ní ó sọ iye ọjọ́ orí ẹ̀. Ó lóun mọ rere, òun mọ búburú, òun máa dùn oúnjẹ, òun máa dùn ètí ọ̀làdùn òun mọ.
You know the sweetness of the food.
Tọkùnrin bá ń kọrin, òun máa dùn orin wọn. Tóbìnrin bá ń kọrin, ó ní mélòó ló kù tó ń fẹ́ lò mọ́.
How many times you use?
Hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ̀yin tẹ́ ẹ ti dàgbà,
You that have grown old,
tẹ́ ẹ kúndùn nǹkan dúndùn jíjẹ.
Yeah, you love to eat a sweet thing.
Irú ẹni bẹ́ẹ̀ ń para rẹ̀ sáyé díẹ̀díẹ̀.
So a person is now killing himself gradually.
Téèyàn bá ti ń dọjọ́ ogbó, àwọn nǹkan kan wà tẹ́ ẹ máa sá fún.
At old age, there is something that you need to run away from.
Bẹ́ẹ̀ lómi ọ̀bá tí ìrọ̀ yọ̀ sọ bẹ́ẹ̀ kò tí ì dùn.
If a person do not put salt, Maggi,
Tí ọ̀bá tí ì lo mọ́gí kò tí ì dùn. Oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe yẹn ẹ̀ ń dà á lù ú.
Many things that they
Ẹ jẹ́ á ṣàkíyèsí ọjọ́ alẹ́ wa.
Let us examine that
Ọjọ́ alẹ́ wa ò ní kan. Bẹ́ẹ̀ bá ṣe tán ọmọ ní èrè tẹ́ ẹ máa rí gbà lọ́dún ọmọ lọ́jọ́ alẹ́.
our own will not bad. As you train your children, that's how you are going to receive the word at your own age.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹ gbọ́,
Listen.
obìnrin míì tọ́jú ìyá ọkọ rẹ̀ dọjọ́ alẹ́ ni o.
Yeah, there are some women, they take care of their
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ gbọ́, obìnrin míì ó tọ́jú ìyá tí èjì ọkọ ẹ̀ dọjọ́ alẹ́. Àwọn ọmọ míì wọ́n tọ́jú ìyá ọkọ ìyá bàbá òbí wọn dọjọ́ alẹ́ ni.
And they keep the suffering of their
Ẹ wà bí abẹ́ ẹ̀sìn bí. Ẹ ní fọjọ́ alẹ́ jìyà.
Amen. You don't suffer your whole way.
Ẹ ní fọjọ́ alẹ́ jìyà. Ìdí nìyẹn tóbi gan gbọ́dọ̀ gbìyànjú ọjọ́ alẹ́ rẹ̀.
That is why parents need to prepare for his or her old age.
Òbí mi, hallelujah. Mo ní àwọn kan tó jẹ́ pé wọ́n lágbára láti ṣiṣẹ́, wọ́n wá jókòó tẹ̀tẹ̀rẹ̀.
There are some parents have power to work.
Àfi tọ́mọ bá tó mówó àná ó tó jẹun.
It's unless
Ṣé ẹ wà ń bí? Ìtí ìlú wí lónìí tí ìbá ṣe pé ọmọ tọ́lọ́run ràn lọ́wọ́ tó rórí ọ̀fẹ́ gbà.
If not the child that God
Bẹ́ẹ̀ni kan bá fẹ́ jẹun ẹ̀ẹ̀kan láàárọ̀ lónìí, ó lè ná télò.
The person want to eat.
Ní tí wọ́n sọ̀ lódà, dìríkà ráìsì èlò ni? Ẹ́ 1,500. Dìríkà ráìsì agolo 4. Hallelujah dáadáa.
Hallelujah.
Tí wọn bá ṣe mistake, agolo kan ó ti lé ní 300. Jésù á ràn wá lọ́wọ́.
God will help us.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Ọkùnrin tí ò lè dá nǹkan kan ṣe tọ́dọ̀jọ́ alẹ́, ìyàwó ẹ̀ ó máa ṣe àwọn ìyàwó tẹ́lẹ̀ tẹ́mi èṣù wọnú ẹ̀ á máa ṣe bó ṣe wù. Lórúkọ Jésù ò ní fọjọ́ alẹ́ jìyà.
Amen. You don't suffer at your whole age.
Ẹ má gbàgbé gbólóhùn rántí.
Don't forget. Remember thy creator
Nígbà ìwé rẹ.
At your youth.
Nígbà tọ́jọ́ bí ò tí dé.
When the difficult time have never come.
Sáà rántí Ọlọ́run tó ràn wá wá sí.
Did you remember your creator?
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Àdúrà wọ́n gbà.
Our prayer will answer.
Gbólóhùn náà rèé.
This is the word.
Tètè súnmọ́ Ọlọ́run rẹ kó tó pẹ́ jù.
I want you to come closer or draw near to your God before it is too late.
Tètè súnmọ́ Ọlọ́run rẹ Ẹ gbọ́, bàbá, màmá.
Listen, father and mother.
Ṣé ẹ wà ń bí?
Are we here?
Ẹ fẹ́ o, ẹ kọ̀.
Whether you like it or not.
Ẹ̀yin méjèèjì ti fẹ́ra yín.
You've now married yourself.
Ikú ló lè yà yín.
It's only death can make you to depart.
Ikú àìtọ́jọ́, Ọlọ́run ní fàyè gbà.
Untimely death will not have pass ahead.
Àwọn tó jẹ́ pé a ti ní ìrírí irú ẹ̀, àwọn ọmọ yín, Ọlọ́run á sọ wọn dirú. Wọ́n á digba.
Amen. Amen.
Àánú yín, Ọlọ́run fi sọ ọmọ yín lójú.
Àmín Jésù.
Ọmọ mi ìlọ́jọ́ alẹ́ kọ̀ láàánú.
There are some children or child, they don't have mercy of their parents.
Ọmọ tó bá láàánú ní rántí òbí ẹ̀.
It's only child that have mercy that will now remember it.
Inú ọmọ tẹ́ ẹ bí, èwo lẹ mọ̀ tọ́já láàánú yín?
Among your children is the one that have your is the one that have your mercy.
Hallelujah dáadáa. Ẹ wá gbọ́, mo ní kẹ́ tètè súnmọ́ ẹ tètè súnmọ́ ẹlẹ́dàá rẹ kó tó pẹ́ jù.
Listen. That is, you need to come close.
Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ dúró nínú Ọlọ́run, tọkọ tìyàwó.
That is also and wife was now abide in God.
Hallelujah dáadáa. Ọkùnrin tó bá ń sojú méjì láàárín ọkùnrin tó ń bẹ ń bí, ẹ ṣọ́ra yín.
That is the man that is now.
Ẹ ṣe kí ni o?
You need to be careful.
Hallelujah o.
Hallelujah.
Ní bàbá kan sọ pé ó ní ẹni tí ọba lọ́kù tí ọba ní obìnrin mi lẹ́yìn ìyàwó ẹ̀ kó tó sẹ́yìn mi.
He said that whosoever does not have another wife to follow him.
Àwọn pásítọ̀ ẹni tí ò ní obìnrin mi lẹ́yìn ìyàwó ẹ̀ tí ò kó tó sẹ́yìn mi.
So line up.
Ṣọ́ọ̀ṣì dá lọ́jọ́ yẹn. Tí n bá fẹ́ ṣèdánwò kan fún yín sìn, ẹ̀yin bàbá tó wà níbí.
You
Ṣé ẹ rí ibi tẹ́ ẹ wà yìí? Orí ibi tí tẹ́ ẹ ń wò yìí. Ó ní code o.
Altar.
Tọ́lọ́mbá ní ṣé ń ṣe tí bá ṣe tó bá dẹ̀jà ẹgbàá ó bà ọ́. Àbí tí ìbá sẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ ń bí lókù. Olúwa ràn wá lọ́wọ́.
God will help us.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Tẹ́ ẹ bá wo aago yìí, eléyìí ní 25 minutes to.
This clock, 25 minutes to 12.
Tẹ́ ẹ bá wo eléyìí,
The second one,
eléyìí ní 22 minutes to.
22 minutes to.
Eléyìí ní ìsìn bá ti yẹ tí ń tó change. Tó bá jẹ́ eléyìí lórí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé code tó wà ń bẹ̀ lórí bẹ́ẹ̀, mi gbọ́dọ̀ gùn bẹ̀. Tó bá jẹ́ pé mo sùn pẹ̀lú ìyàwó mi lálẹ́ àná.
If you sleep your wife, you are not permitted to end to climb the altar.
Tí n bá sọ pé nísìnyí, ẹni tí ó bá sùn pẹ̀lú ìyàwó ẹ̀ láàrin ọjọ́ 3 sí ìsìn, 3 days, kó wá lọ bá mú nǹkan wá lórí.
He said, if you- 3 days now is the one that is permitted to take something
Tí mo bá sí bí ìwọ dẹ́jà.
on the altar.
Tí ó jẹ́ kí n gbé table mi síbẹ̀ yẹn nìyẹn.
That is why our table is not put there.
Orí ibẹ̀ yẹn wà dedicated fún ẹlẹ́dàá ayé àtọ̀run.
We have dedicated that place for
Tí nǹkan bá lé dójú ẹ̀, tí bá bọ́ bẹ̀ yẹn, tí bá bọ́lọ̀ sọ̀rọ̀, yóò gbọ́. Àìmọye àwọn tí kú ti ń kànlẹ̀kùn nínú ilé wọn, tọ́lọ̀ ń ré
If something is going tough, if you climb there and speak to God, and God will answer immediately.
Hallelujah dáadáa.
Hallelujah.
Tó o bá ti níyàwó lé,
You have your own wife
tó o tó lọ ń sùn pẹ̀lú obìnrin mi,
and still sleeping with another
ò ń rìn ní bèbè kú o.
woman outside.
Èmi ò tí ì gbàṣẹ́ ìránṣẹ́ sí.
Such a person is now walking at the bank of death.
Irú ẹni bẹ́ẹ̀ ò jáwọ́. Bọ́ wá kú, ìyá rẹ̀ à ń tọ́jú ẹ̀ dọ́jú alẹ́.
If such a person do not die,
Ọ̀nà ìjìyà lórúkọ Jésù.
the suffering is being kept to your own age.
Torí ẹni tó ń sùn pẹ̀lú ẹ̀ yẹn, tó bá ní ọmọ méjì fún ọ níta, ó ti fi da ilé rẹ rú lọ́jọ́ alẹ́ o. Ó ṣe ṣe kán ọmọ tọ́já láàánú nínú ìyàwó tó fẹ́ kán wọ́n ṣàánú.
It means if you have another children outside, it means that you have now used it to destabilize your household at old age.
Ẹ ra àánú gbà. Tó bá ti mú ọ tó o ti wọnú ìrìn àjò ìgbéyàwó, ọ̀lẹ́tọ̀ àti máa sùn káàkiri pẹ̀lú mi.
As soon as you have entered into the journey of marriage, don't have right to sleep with another.
Ìwọ ìyá tó o bá ní bàbá aláàánú. Bàbá aláàánú kò ní o.
No mother. If you still have a concubine
Bàbá apanirun ló ní. Tí bá tún sùn pẹ̀lú ẹ̀tọ́ ọlọ́kọ.
and sleep with you,
Ẹ́ òun wa kò tó kú fún ara rẹ ni.
such a person is now digging
Ọlọ́run ò ní ṣe ti ní bẹ́ẹ̀.
our grave for herself.
Obìnrin mi ò lo pampers lọ́jọ́ alẹ́ ni.
And there will be some women will use pampers at old age.
Hallelujah, Mo ti sọ̀rọ̀ jù. Nígbà ọ̀gá jẹ́ pé gbogbo oríṣiríṣi ọkùnrin ló ń gùn. Àwọn òkè kan wà tí ò yẹ kéèyàn ò gùn.
There are some mountains that you know you are not supposed to climb it.
Olúwa ràn wá lọ́wọ́.
God will help us.
Ẹ má bọ̀jọ́ alẹ́ yín.
You should not destroy your old age.